Èyí ni ìrírí ayé tí mo fẹ́ kí ẹ̀yin àti èmi ká fi kọ́gbọ́n. Ọlọ́run sọ fún gbogbo wa pé wàá ṣiṣẹ́, èmi náà ṣiṣẹ́. Ọlọ́run á bùkún yín nínú iṣẹ́ yín. Wàá ṣiṣẹ́, wàá wá máa gbàdúrà, ìyanu á ṣẹlẹ̀. Mo fẹ́ kí a fi kìnìún kan ọ̀lẹ. Ọlọ́run ti sọ fún kìnìún, ó fi jọba àwọn ẹranko. Ó dẹ̀ sọ fún kìnìún, wàá wá ń tọ́ jẹ kó o tó rí jẹ, kó o tó jẹun. Ṣùgbọ́n kìnìún kò fẹ́ ṣe. Agbára tí kìnìún tọ́lọ́run tó fún kìnìún, tó bá ń pa kìnìún, kìnìún á wá tọ̀ ráńdì gbogbo igbó, igbó tó bá wà, á tọ̀ yípo gbogbo igbó. Tó bá ti tọ̀ ráńdì, á wá lọ sáàrin, á wá lọ bú, á ké, á ké, á ké. Ẹranko kẹranko tó bá ń sáàkì, tó bá ti lè kọjá ìtọ̀ kìnìún, yóò kú síbẹ̀ ni. Ìgbà tó bá pẹ́, kìnìún yóò máa tọ́jú tọ̀ rẹ̀ káàkiri, á máa ráwọn ẹranko tí ó jẹ káàkiri. Ṣùgbọ́n kìnìún eléyìí, ó lé gbogbo àwọn kìnìún ẹgbẹ́ rẹ̀ kúrò nínú igbó. Kò fẹ́ kẹ́nikẹ́ni ọbọ̀ ń gbé. Ó wá kó nìkan nínú aginjù yẹn. Ó wá pe gbogbo àwọn ẹranko yòókù: "Ẹ̀yin ẹranko, mi ò fẹ́ dá yín láàmú o, mi ò fẹ́ dá yín láàmú, mi ò fẹ́ máa lé yín káàkiri. Ẹ máa wá yọjú sí òun lọ́kọ̀ọ̀kan, ẹ máa wá yọjú sí òun lọ́kọ̀ọ̀kan kó o máa pa yín jẹ. Torí náà, ẹ ṣètò láàrin ara yín bí wọ́n ṣe máa wá." Kìnìún tí ò fẹ́ ṣe ṣe, ọ̀lẹ, ọ̀bùn olóòórùn, kìnìún tí ò fẹ́ ṣe, tí ò wúlò, kò fẹ́ ṣe ìfẹ́ Ọlọ́run, ó fẹ́ jókòó máa jẹun láì ṣe nǹkan kan. Ìrírí ayé ni mo ń sọ fún yìí. Ó láti ṣiṣẹ́ kó tó jẹ. Kìnìún yẹn bá pé gbogbo ẹranko jọ, wọ́n bá péjọ. Ó nítorí náà, ẹ lọ ṣe mítìn láàrin ara yín. Lára bá wọn bá sọ pé, "Ẹ̀yin ẹranko, òun lòun farahàn lọ́la. Ẹ jẹ́ kó wọn kọ́ lọ sọ́dọ̀ kábíyèsí náà, kọ́kọ́ pa oúnjẹ náà." Wọ́n bá ní kò burú. Ó ní ẹ̀kọ́, ó ní ká ẹ tó ṣe mítìn, ẹ jẹ́ kó wọn kọ́ lọ náà. Bí mítìn bá ṣe rí ní ẹ tó wá sọ ẹni tí ó tó kàn. Kíá, lálábà àwọn bá lọ gbẹ́ kòtò, ló bá yin àwọn èèyàn kí wọ́n bó ń gbẹ́ kòtò ilé òun sílé kìnìún, kí wọ́n gbẹ́ kànga abẹ́ kó jìn. Ló bá da omi sí i, ló bá rọ omi sí kànga yẹn, ló bá kún bám. Ńgbòdìjọ́ kejì tó yẹ kí alábàáhùn lọ, alábàáhùn bá sọ pé kò lọ. Bílẹ̀ ṣe mọ́ níjọ́ kejì, lálábàáhùn bá lọ́ba lọ, lọ́ba ké sí kìnìún: "Kábíyèsí o, mọ̀ ń bọ̀ lánàá wàá bá yín kẹ́ ẹ pa oúnjẹ. Kìnìún kan lọ́mọdé lọ́nà tí ò jẹ́ kó wọ́n wá." Ẹ kìnìún ní níbo? Ó nínú ojú níbí náà ní ẹ̀ẹ́dẹ̀ sọ pé ẹ tí lè gbọ́n kìnìún. Òun sá lọ ní, òun sá padà lé ní. Kìnìún ní bo? Ó ní ẹ máa bọ̀. Ó ní bó ń ṣe sá fún, lọ́ba wọnú nínú òkan tí wọ́n gbé, ló bá sá pamọ́ bẹ́ẹ̀. Òun tún sáré pé kó wọ́n wá, ó tún jáde sóhun, ló bá tún sá lọ, ló bá tún sá pamọ́ nínú òun yẹn pé ihò kan, ẹ máa bọ̀. Ní kìnìún yẹn bá ń bọ̀. Nígbà tí kìnìún yẹn dénú bí kànga, ó ní ẹ wọnú rẹ̀, ẹ wọnú, ẹ wọnú wò yẹn, ẹ rí. Ní kìnìún yẹn bá wọnú wò, ló bá rómi. Bó ṣe ń wọnú wò yẹn, ló bá rí kìnìún nínú omi yẹn. Ara rẹ̀ ní ń wò. Ló bá rí kìnìún yẹn. Ẹ ó ní, "Bàbá kábíyèsí, ẹ rí ni?" Ó lóun rí. Ẹ ó lóun ní lé gbogbo àwọn ẹranko, ó lè jẹ́ ká ọ̀dọ́dọ̀ yín o. Ní kìnìún yẹn bá ní ẹ ohun ètí ìléwó kìnìún. Ní kìnìún yẹn bá ló bá fẹ̀yìn sí. Bó ṣe fẹ̀yìn sí, kìnìún inú omi yẹn náà fẹ̀yìn. Ló bá gbọ́nra jìgì, kìnìún inú omi náà gbọ́nra jìgì. Ló bá kígbe, kìnìún inú omi náà kígbe. Ó halẹ̀ mọ́ kìnìún inú omi, kìnìún inú omi náà halẹ̀ mọ́. Ah! Ní kìnìún yẹn bá Ló bá gbéra, ló bá lu ẹ̀yìn, ló bá bínú, ló bá ju ara rẹ̀ sínú kànga. Wáá, ó fẹ́ lọ bá kìnìún kan jà, ara rẹ̀ ló fẹ́ bájà. Ọ̀lẹ aṣeníṣe rẹ̀, ó fẹ́ bá kìnìún jà, ara ẹ̀ ló ń rí nínú omi, ara ẹ̀ ló ń fẹyín sínú omi, ara ẹ̀ ló ń bú rámúrámú nínú omi, tíyẹn náà ń bú tó náà ń bú. Kìnìún yẹn bá já sínú omi, wúwá, ló bá bómi lọ, kò lè jáde mọ́ nínú omi, ló bá lọ sàlẹ̀ omi. Lọ́ba wọn bá ké gbogbo ẹranko pé ẹ má bọ̀, aláìfẹsẹ̀ ṣe ó ti kú sínú omi, ó ti parí, àwọn ti ṣẹ́gun ẹ̀. Arákùnrin àti arábìnrin, ìwọ tó fẹsẹ̀ ṣe, ìwọ ọ̀lẹ, ìwọ tó ní tó fẹ́ nǹkan míì ṣe ju kọ́ ọmọ lu jìbìtì, ìwọ ní jìbìtì, mọ́ para rẹ̀, ṣọ́ra rẹ̀, rántí kíni aláṣejù, kìnìún burúkú, kìnìún tí ò fẹsẹ̀ ṣe, kìnìún tí ò gbà tó fẹ́ máa jókòó kọ́ máa jẹun, etí ìran bàbá rẹ̀ ò ṣe rí, ọbẹ̀ kí wọ́n máa wá bá lọ́kọ̀ọ̀kan kọ́ máa pa wọ́n jẹ. Mo gbàdúrà fún ìwọ àti fún èmi, agbára táwọn fi múra láti ṣiṣẹ́ ká tó jẹun, tọ́lọ̀ wọn bùkún ṣiṣẹ́ wa, kó lóa kó fi fún ìwọ àti fún èmi ní orúkọ Ọlọ́run Bàbá àti ti Ọmọ àti ti Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Àmín.